Rí ẹ̀rọ lọ kọlifẹ̀.
Bẹ́ẹ̀ bàbá.
Ẹ bẹ́ẹ̀ kọ́, ẹ bá sọ burúkú ni. Ẹ wá ẹ bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀ síjà, àwọn àṣẹ bá gbẹ bẹ́ẹ̀ ni. Wọ́n.
Ẹ bàbá Kamoli, ẹ ní sùúrù.
Tani ẹ wá ìdásílẹ̀ ìlú àti síbẹ̀ sẹ́yìn ẹ bá lọ dá sí o. Ẹ gbọ́ ẹ ta ló bí Kàmọ́lì? Bí kò tó bá ti bí ní kàmọ́ tàbí lọ, ta ló bí Kàmọ́lì?
Máa dáhùn ní sùúrù. Ìgò lọ́pàá ló yọ style. Wọ́n máa yóò ti mọ̀ gbó pàtí gbó tí.
Ẹ bàbá mi, ẹ bí wàá ṣẹlẹ̀ bí o, bá ń lálẹ́ wù lára yìí, ẹ bẹ́ ṣí ẹ̀rẹ̀ ni, ta ló bẹ́ ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ ṣe tún fọ́lù mi yẹn ṣe àgbọ̀ ẹ gbọ́.
Àti pé pàápàá jùlọ, bàbá láńlọ́ọ̀dù lẹ kojú ìfẹ́ sí.
Ta ló bí Kàmọ́lì?
Ẹni sùúrù, bàbá Kamoli, ẹ jẹ́ kó yé wa, kó yé wa.
Wọ́n lè yẹ yín o, nǹkan tó wà lẹ́yìn mi ìpè yín sí. Ìdásílẹ̀ ìlú àti síbẹ̀ sẹ́yìn ẹ bá
Ẹ pè wá ń jọ ní mi.
Nǹkan máa ṣe ya yín sá, nígbà ta ló bí Kàmọ́lì? Ẹ èmi wọ́n ṣe kí ni?